Chelsea on the sing. Lend the bull. Hello, Sisi. Adúmáadán. Ọmọ tó rẹwà. Tìrẹ ni mo ṣe. Baby mi tó rẹwà. I just wanna know you. Ṣó dẹ̀ wá pa? Fẹ́ ló ń pa mí o. Pa mí bí ọtí o. Ọmọ mi wá mi o. Wá bí máa lọ. Má fi mí lẹ̀ o. Ìwọ ní tèmi. Má fi mí sílẹ̀ o. Ìfẹ́, ìfẹ́ ló so wá pọ̀, kò ní já. Ṣùgbọ́n má jẹ́ kójò tó ń rọ̀ yìí dá. Ìfẹ́, ìfẹ́ ló so wá pọ̀, kò ní já. Ṣùgbọ́n má jẹ́ kójò tó ń rọ̀ yìí dá. Baby, don't worry o. You won't be lonely. Yeah. Shawty, don't leave me. Lie, lie. I don't wanna be lonely. I won't be lonely. Do you remember under the Grover? You and I together, we talk say we be lovers. See, forget Aisha, forget Kafaya, forget Angelina. All of them, they no stand chance. Má fi mí lẹ̀ o, ìwọ ní tèmi.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé látìgbà tá a ti ń bẹ́gbọ́n ẹ̀ sọ pé kó mú ìyàwó wálé, tó jàjà wárí kan fẹ́ mú wálé báyìí, inú mi dùn ni. Ó rí i pé mo tẹ́ gbogbo ẹ̀ rẹpẹtẹ ni.
Ah, mummy, àti ẹ̀dúpẹ́ pé àtijọ́ ìta tí ń bá wọn sọ̀rọ̀, at last wọ́n mú ìyàwó bọ̀.
Olúwa ṣe. Ah, inú mi dùn. Wo gbélé ìlọ́nà, gbélé ìlọ́nà, gbélé ìlọ́nà, kó wá padà wá gbélé yẹn ni kó kọ́kọ́ gbé lọ.
Mummy! Ó dà pé àwọn ẹ̀gbọ́n mi ti dé o.
Wọ́n ti dé.
Yeah. No, pẹ̀lẹ́. Oh, darling baby girl. Yeah, mommy. Oh, sit, mommy. Sit, mommy.
Wow, mom is beautiful.
I meet Ebony. My mother.
Ẹjọ́ ta làwọn.
Ìyàwó.
Arọ
Ebony lórúkọ ẹ̀.
jọ torí Ọlọ́run, ó gbé arọ wálé wá bá mi. Báyìí ojú kankan sórí arọ ní ìdílé bàbá àbórí ìdílé mi yẹ ẹ kó lọ mú ìyàwó gidi wá, ó wá mú arọ, arọ ló mú wá arọ.
Ah.
Ẹ gbé arọ yìí lọ kó bàtà.
Mo ní kẹ́ mọ́ra yí bàtà, màá tì yín sẹ́gun ọ́. Ọ̀yá yá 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 ọ̀yá arọ mo lọ́rọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ mú wọn síta o.
Ó máa bọ́tà.
Ẹ gbé wọn síta, ẹ gbé wọn síta.
Ẹ bọ́ta kọ́ ọmọ mi lọ mú ìyàwó wá.
Ah ah, ah ah, níbo lẹ tún gbé wọn lọ? Ẹ gbé wọn síta jàre.
Ọmọ yìí máa kó bá mi. Ìta ìta óyá óyá
I want to love and be loved.
ìta ìta ìta.
Yeah.
Arọ lè gbé ìgbé wálé níyàwó,
Mummy, àbẹ́ẹ̀ rí.
kò lè gbé bọ́nú léyìí o.
Never, kò tiẹ̀ possible, kò possible rárá. Ah ah.
Àbí kì í ṣe arọ tó wà ní
Mummy, àjọ rí náà, arọ ní náà.
ọ̀daràn.
Kò possible, àǹtí yẹn ò tẹ̀lé wá sínú ilé. Never.
Àbórí gbọ́dọ̀ ló gbé wálé.
You see, love is attached to emotion. Really, true love is hard to come by. And that is exactly what you want. You need a man that will truly love you. A man that will love you for who you are. A man that will always be there for you. A man that will give you joy.
Má bàrà jẹ́. Omi tí ẹja máa mu kò ní ṣàn kọjá ẹ̀. Fọkàn ẹ balẹ̀, èyí tó dáa. True love will come.
Tolú, ṣé torí ọmọ arọ yẹn ló ṣe kó oúnjẹ sílẹ̀ tó ò jẹ oúnjẹ, àbí?
Kò lè yé yín o. Kò tí ò yé yín, kò lè tó yé yín.
Kò yé mi. Ẹ̀hún tí ò bá yé mi ń bẹ̀, jẹ́ kí n mọ̀, torí pa ní kò má farọ oní kò yé wa. Ẹ já mọ̀ tó yé tó máa yé wa ń bẹ̀.
Àkọ́kọ́ náà, ẹ kàn ń pọ́ ọmọ ìlàrọ̀ ni.
Ẹ gbà mí, kí wá ni àbórí mi ṣe àkọlù ti gbé dé nígbà tó máa gbé wọlé.
Màmí, má kí ni ọwọ́ tí wọ́n ń tẹ̀? Màmí, ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn o ní.
Ǹgbọ́n, ṣé kì í ṣàrọ̀ ni?
Afọ́jú gan máa mọ̀ ń parọ́ ni.
Ẹ wo, kò àní kò yé yín sẹ́.
Olúwa Fíkáyọ̀.
Baby.
Ṣorí ó kàn jẹ́ kí n dàbí alátẹnumọ́ ọ̀rọ̀ ni, bẹ́ẹ̀ mi ò wá látòwò. Orí eléyìí tí mọ́ mi ò fi sílẹ̀ yìí, mo fi hàn pé ó yẹ ká lè kojú abẹ ní kò àmì nǹkan já ṣe kínní já túṣu désàlẹ̀ kòkó.
Baby, you have to calm down, you know. This, as in.
Ṣòra ṣòra yìí báyìí, ṣòrí ṣòrí orí pé tí ẹ̀gbọ́n ti ń gbọ́ rí gbogbo ẹ ti ń yọ fúnra wọn tí I'm honey, jẹ́ kí n jẹ́ n bẹ́ẹ̀ yọ, ṣe sùúrù, má jẹ́ n já ẹ létí o.
Baby, calm down.
Tó bá ti wà pẹ̀lú mi, like mo máa look corporate, relax, you understand? See, ṣòrí baby, jẹ́ ká ṣe sórí tó bá jẹ́ pé ti pain ni, I can be soft.
No, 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 please, you have to calm down. It's just a little more time. Ìwọ tó ti ní sùúrù láti joy. Time díẹ̀ náà ni, please just give me little time. Okay, baby, please, eh? Just smile for me.
So, Ìgbà tá a bá fogún ọdún pinlẹ̀ wèrè, ìgbà ogun la tó fẹ́ rí ìrànwọ́ wèrè wọn?
smile now.
Come on, ọkùnrin ni mí now, and blood runs in my vein. I'm man, I'm human. Oh, so o expect nísìnyí pé kí n wọnú toilet kí n tún lọ ṣe soapy? Má fa wàhálà o.
Oh, baby, please, you have to wait for me. Like seriously, it's all yours. Má jẹ́ ká kánjú lábẹ́ gbóná.
Because I had waited for like forever. I had waited forever. Ìgbà tá a bá fojú ọdún pinlẹ̀ wèrè, ìgbà wo la tó fẹ́ ríran wèrè wọn pópó? For crying out loud, ọkùnrin ni mí now. Ah ah, kí ló mí? Ọkùnrin ni mí now.
Baby, I understand how you feel and I understand your patience. Just a little more time, please. Jọ̀ọ́ dear, please.
Kò tó mí nísìnyí pé kò lè sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀.
At all.
At all?
Yeah.
Like seriously?
Yeah.
Oh, so o mean pé kí n tún wọnú bathroom kí n lọ ṣe soapy? No, nǹkan tó ń sọ fún mi sí ni.
Baby, calm down.
Eh? Because I don't understand. I don't understand you.
Down now. This one you are pulling everything.
I'm calming down. Kò sórí tó bá jẹ́ pé ti pain ni, I will be soft. Kódà mo lè lo Vaseline. Soft, like slow and steady. But ní pé èmi
Baby, wait. Don't pull your shirt.
Mo ṣe sùúrù, dúró dúró jọ yìí. Kí ló ṣe ẹ́? Wà á kí ló tó mọ̀ ọmọ ni? Àgbà ṣe ó yà wèrè máa ṣe. Ó yà máa bọ̀ bọ́ kí ni ìdánù bọ́ kí ni ìyọ̀ kí ló ṣe é wọ̀ náà?
Done.
Ó wá fún.
Tí o mọ̀ pé orí ẹ̀ ò pé rárá.
Bẹ́ẹ̀ ni mà.
Ètò kí ni ó fi gbogbo létí lẹ̀ mẹ́rin, ṣọ́ọ̀bù mi wà ta mẹ́rin wide open and you are here, ó wà pẹ̀lú obìnrin.
Fíkáyọ̀mí mo.
Ẹ ká sọ wá.
In fact, you are a disappointment. Wọ́n bí báyìí, má pa mí o.
Ó ní mo máa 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 gbowó lágbára Ọlọ́run ọba. A ní ó máa máa láàdùn gan lágbára Ọlọ́run ọba. Lágbára bàbá mi mọ́sẹ́, lágbára Elédùwà. Oníta bá ti gbowó tán, a ní ó máa láàdùn gan lágbára Ọlọ́run ọba, lágbára Elédùmarè ọba. Olúwa ó máa máa tí rínú wa, dákun wá fèrè ṣiṣẹ́ wa. Kéré sí nọ́mbà wa, ọ̀kéré sí nọ́mbà wa, ọ̀kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. Kéré sí nọ́mbà wa, ọ̀kéré sí nọ́mbà wa,
Wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa.
Kéré sí nọ́mbà wa, ọ̀kéré sí nọ́mbà wa, ọ̀kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa.
Ó mọ̀ sórí tí mo bá ti wà ní mood tí máa ń fún jẹ báyìí, nǹkan tó máa ń mórí mi o mọ̀ ringtone yẹn máa ń bá gan. Kò kí ṣe wíṣ àṣẹ ọmọ máa ń pariwo tán ni o.
O ṣe bẹ́ẹ̀ sọ́kọ́ ọmọkùnrin ló ń sọ̀rọ̀ nípa ìwọ ní ringing tí wọ́n mọ yẹn. Ń gbọ́ wọn ní ẹ máa ń dún, wọ́n lè máa ń ké.
Ẹ má dà lóhùn. Kí ló expect now tó bá ti wà ní safe haven? Hulala, I mean,
Are you doing well? Ọ̀hún.
Oh, you too. I just like, oh baby, are you getting there? Oh, yeah, now. Kí ni ẹ máa ń dùn now?
Wait, oh, this guy tell me say he wan collect 20%. Mo sọ pé èmi kọ́ rò pé mo gbọ́ dáadáa, mo wá ní ká lọ chat, ó wá sọ fún mi pé nǹkan fẹ́ gba 20%.
Àwọn ọ̀bọ̀ yìí ti fẹ́ máa dọwọ́ rú o.
Na 10 I go give am, kó pọ̀ jù máa fún ní 15. Orí ẹ̀ ti dá.
Wà wà á ń sọ̀rọ̀ ringtone. Ọmọ ẹ̀ yẹn máa ń wá yẹn ó tí ẹ̀ jábí sí òjẹ́ ń gbọ́ báwo ló ṣe ń lọ.
Ṣé ẹbọ ni?
Yes, ọmọ dúdú yẹn ẹbọ ni.
Ọ̀tọ̀ láyé ẹbọ ni. Èmi fẹ́ rajà lọ́wọ́ ẹbọ ni. Àbí mo ṣe ń kó fún ṣe máa rò pé mo stupid, máa rò pé orí mi ò pé, but nǹkan tèmi fẹ́ rà lọ́wọ́ ẹ̀ ló yẹ kí n máa kó fún.
Ọmọ pé èmi mọ̀ ọ́, ṣùgbọ́n mo ti ń wò pé ah, ẹbí yẹn lè kó ti lọ gọ̀ṣà ọkùnrin dá sọmọ yẹn, dá sọmọ yẹn.
Kò lè yé ẹ, ṣé kò mọ̀ wípé mo ti wọ́wọ́ níbi tí àwọn àgbà ti ń wẹ̀wọ́, mo ti wọ ìgbàlẹ̀, mo ti wọ oríta ọ̀dájú, mo ti bá wọn jẹun níbi tó ń jẹ tí kòrò tá a gbọ́dọ̀ bẹnu jẹ́. Wọ́n wá ní pé ilé ayé tá a wà yìí, ayé gbàràdá ni. Jẹ́ kémi náà gbàrà ẹ̀bùn ní dá. Ọjà ló wà lọ́wọ́ ẹ̀. Sórí ògo tọmọ yẹn gbé sórí, ògo tó kíra ni, àbùbù tán ni. Èmi ò wá fẹ́ bu díẹ̀ bẹ́ẹ̀, mo fẹ́ gbé tán ni. Tí mo bá gba ògo yìí, onílé á gbọ́, ọlọ́nà àmọ́ ẹni tí ò wúlò fún mi á jẹ́nu oore yẹn.
Àṣírí àṣírí ọ̀rẹ́ mi. Ìwọ olúwadé tó ń wọ ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ yẹn tiẹ̀.
Ó léwu mi.
Ìwọ mọ̀ pé tilétilé ní ẹgbẹ́ tán ni ìwọ kò yẹ èmi ò lè lo ẹ. Àwọn tá a bá lò owó wọn a máa fi tọ́jú.
Ó fẹ́ lu ẹni tó sílẹ̀ kẹ́ ifá. Ọmọ awo ni kébì tó máa sọ̀rọ̀ lójú ẹ̀, mo ti rí pé léyìí ó ti pẹ́ inú ayé.
Kò lè lomi, àbúfẹ́ try ẹ̀. Kàkà bẹ́ẹ̀ máa lò ẹ̀.
Olórí lòún tiẹ̀, Ọlọ́run.
Bọ́bá ìjọ. Guys, Kí ló tẹ̀ ń ṣe yamayama báyìí?
Please now.
Tí bá sọ fún yín pé bèbí ti wà ní ẹnu látẹ̀kàn, mi dó sẹ́yìn ẹ̀bọ̀ kò mọ̀. Gbogbo nǹkan tá ti sọ látẹ̀kàn, ọwọ́ bèbí ilẹ̀ sọ́ọ̀sì.
What?
Yes.
Ẹbọ ni kí ló gbọ́?
Mi ò kọ́ kókó kọ́ ẹ̀kẹ́ ṣàánú.
Wà ọ̀rẹ́, sórí àwọn àgbàlagbà bọ̀ wọ́n sọ pé ewúrẹ́ tó bá da fánù òun náà la máa fi ṣe kíni, la máa fi kú fa. As a matter of fact, ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù ń bẹ̀. Ọmọ bọ́ síbí báyìí, ọ̀gbẹ́ni gbéra sọ. Kí ló ṣe yá ọmọ aláṣẹ jẹ?
Dòdò má gbà ṣe mi ṣe, ó yá wèrè ni, orí ọwọ́ mi mo wà.
Múlẹ̀. Kọ́tọ́ mi yẹn bí mi nú. Keep quiet. Ìwọ dúró níbẹ̀ yẹn, òun gbọ́ nǹkan tèmi sọ. Kò yé ni. O mọ̀ pé mi ti sọdá káfárá tó já. Ìwọ wá sọ ara ẹ di abo lílù lẹ́gbẹ̀ẹ́ ògiri. Òun fetí sí ganan láti gbọ́ nǹkan tèmi sọ. Tó bá tiẹ̀ wá gbọ́ tí mi ò mọ̀ pé o gbọ́ tó lọ, ò ní borí délé tí wàá fi kú dànù. Bẹ́ẹ̀ ni mo sọ. Ibi tẹ́mi rìn dé ni. Olúwẹ̀rí mú mi. Ó mú mi délé odò. Ó kọ́ mi níṣe tí omi. Mo rí ilé odò ju Olúwẹ̀rí lọ. Mo wá jí ọmọ Olúwẹ̀rí gbé. Àti lékè odò kólúwẹ̀rí tó ṣàkíyèsí pọ̀ mọ́ ẹja sọnù. Iwájú iwájú báyìí ní ọ̀pá ibi tèmi máa ré sí. Kàkí ilẹ̀ tèmi kó kú, kí ló máa ṣe?
Máa sáré.
Bẹ́ẹ̀ ni mo sọ. Wá gbọ́ o. Èmi ti bá wọn jẹ nínú igbó ọ̀dájú o. Mo ti bá wọn jẹ níbi tá a ti mọ tí kíkan tá a gbúdọ̀ bẹnu jẹ́. Mo ti bá wọn jẹ níbi tí ẹnìkan gbúdọ̀ fọhùn. Ohun tí mo ṣe lónìí àròrọ̀ mọ́. Wọ́n ní kọ́mọdé máa yọ́nú sí mi. Àwọn àgbà ẹ yọ́nú sí mi. Tọmọdé tàgbà ẹ yọ́nú sí mi. Obìnrin ọjà, àwọn arógbá aṣọ mákànlẹ̀ ẹ yọ́nú sí mi. Nítorí pé kí ni mo ti bá wọn jóúnjẹ ìyọ́nú ayé.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ máa fún ẹ lówó ni kí n fi gba ògo yẹn lọ́wọ́ ẹ. Mo ti wá rí i pé ọwọ́ ẹ̀rọ ṣe gba ògo tiẹ̀. Ọwọ́ èlé ni màá fi gbà. Kò lè sí nǹkan tí ìpínlẹ̀ yàrá yàrá bàbá ńlá bàbá ẹ lè ṣe. Tí bá tí wàá gba ògo yẹn tán, ó máa dá ní jẹ́. Ẹ gbé wọlé fún mi. Jẹ́jà ayé.
Ọlọ́run máa yọ ẹ́ gan. So tó bá yẹ pé àwọn ọlọ́pàá ò bọ́ọ̀sì tẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa lò ẹ́ fún Yahoo plus nìyẹn.
This is the more reason why we ladies have to be very careful. But ẹ dúró náà, báwo gan-an la ṣe fẹ́ dá ọkùnrin tó dà mọ́? Àbí ṣé bọ́kùnrin ṣáà ló máa gbé wá sílé, ọkùnrin la máa fẹ́.
Àwọn náà dẹ̀ kúkú kọ́ o. Àwa ní kákápá ọ̀kánjúà wa.
Kí ló mean by pé kọ́kápá ọ̀kánjúà? Ah, ṣé ọ̀kánjúà ni wọ́n fi fẹ́ Adédayọ̀ ni?
No, you know, he has this kind of deceptive look tó jẹ́ pé ó look cool, gbogbo bó ṣe ń pamper mi. I don't want to talk about it.
Kókó gbogbo ọ̀rọ̀ yìí ni pé kí Ọlọ́run ṣáà máa fi ìṣọ́ ẹ̀ kó máa fi ṣọ́ wa, kó máa fi ààbò ẹ̀ kó máa fi bò wá. Because as it is now, we need his guide and guidance. Gbogbo eléyìí, it is well o. Má yẹ kí yẹn wí ẹ̀ down, kó tètè shake ẹ̀ off. Ṣó ti gbọ́?
Ẹ̀hẹ́n. Kí ni ẹ̀yẹ eléyìí wá ní ṣe pẹ̀lú gbogbo tó wà lẹ̀?
Ṣèbí iná ṣàdẹ̀ tí ní sí pé wọn ò bí láàárọ̀. Ṣé ọlọ́bì náà ó ní nǹkan tó fà á.
Ebony, ó dà pé new boyfriend ẹ yìí is without blemish. Eléyìí ó dà pé perfect gan torí àìtí máa gbọ́ any complaint nípa ẹ̀.
You are right. Ó yánu ni, èmi gan ti ń rò. Sọ̀rọ̀ àbẹ̀wò ni kinní.
Tí ẹ já wa sí.
Ẹ̀yin tèmi, this new guy, I mean Goriola, is a wonderful guy. I mean, ó kàn ń kẹ́ mi lójú kẹ́ mi nímú bíi baby ni. Òun ò tiẹ̀ fi kíní burúkú ilé mi kiri. Kò tiẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀ rárá rárá. Ẹ wo, mo ṣẹ̀ṣẹ̀ pàdé onítèmi ni, ẹ bá mi dúpẹ́.
Tó bá ti wá jẹ́ pé oníbẹ̀yẹn ni tí ò dààmú ẹ lórí bíbá sùn, then you are good to go.
Àbí o, later in the day gan-an mo máa dọ̀dọ̀ ẹ̀.
Wow.
Ló bá tán. O ò ní láti máa sọ yẹn fáwa.
Enjoy your life.
Ẹ̀yin lẹ mọ̀.
Ó wà lára ẹ̀.
I go love o.
Ṣáà má jẹ́ àgbọ́ story nípa eléyìí o. Má jẹ́ àgbọ́ story.
Ẹ lè gbọ́ nǹkan kan.
Right on.
Òun yàtọ̀ sí gbogbo wọn.
Ebony, I know you there.
Ebony.
Tẹ bá rí nǹkan tí Goriola gbé sí abẹ́, bó ṣe ga tó bẹ́ẹ̀ ni kíní ìgùn tó. Èyí tó yẹ kó fi sanra báyìí, ibi ló sanra sí o. Mo ya kánlẹ̀ kó má bàa lé ọba jẹ́.
Ó ṣe wá kálẹ̀ forúkọ bẹ́ẹ̀, ó sá fún gbòòlà ńlá. Mélòó ni gbòòlà ńlá?
Èmi ọmọlọ́mọ mélòó lára mi.
Ẹ dúnà Ebony, ṣé nǹkan tó ń sọ fún wa ń sìn ni pé Goriola ẹ pẹ̀lú bó ṣe pọ́n létó ẹ, Goriola báyìí o, Goriola báyìí, ṣé pé òun náà wà responsible?
Ó tiẹ̀ worst.
Ah.
Kò wà responsible rárá rárá. Èmi.
Ọkùnrin.
Ìyẹn lè jàre. Ó ṣe máa ní kò wà responsible torí gbòòlà. Mélòó ni gbòòlà? Sórí gbòòlà tó ń wò yìí, tó bá kìbọ̀ ara ẹ̀, ọmọ orí ẹ̀ máa yí báyìí ni. Ó dẹ̀ máa tú gbogbo bọ́dì ẹ̀, ó máa tú gbogbo ara ẹ̀ ṣe. Ìwọ gan kan á balẹ̀, inú á dùn. Má máa sá fún gbòòlà mọ́ next time o.
Adviser of the universe.
Ẹlẹ́dàá mi ṣàánú mi.
Kó dúró gbà, ṣé kò gbọ́ nǹkan tó sọ? Ó ní bó ṣe gùn tó ní tìbí náà ṣe ṣe kíní tó.
Kí lójú òrìrí?
Irọ́ kọ́mọ ọlọ́mọ kó wá pa kó kú ni.
Ṣé wọ́n rẹ́ ń tí gbòòlà parí?
Orí tiẹ̀ ní kó ti bẹ̀rẹ̀ wo, má dá lóhùn o, ó dá bó ṣe sá fún ọ. Ẹ̀mí ẹ̀ ṣe kókó, ẹ̀mí ẹ̀ ṣe kókó.
Ó ṣe o.
Má fi gbòòlà ṣeré, gbòòlà wá important.
Ẹ̀mí ẹ̀ ṣe kókó.
Wọ́n kò kúkú sígbà tí màá kú òní kú. After all, àwọn ọ̀rẹ́ mi ti sọ fún mi pé kò kí ń dúnyàn. Or better still, kí n kúkú sọ fún pé kó lo oil. Wọ́n ti ní tán bá lo oil kò kí ń jẹ́ kó dùnyàn. Bí mo ṣe ń lọ yìí, máa lọ fún ṣe jàre. Máa lọ fún ṣe. Kí má tiẹ̀ tún lọ lose eléyìí tí mi bá jẹ́ kó ṣe. And then ó deserve ẹ̀. Ó máa ń kẹ́ mi lójú, ó máa ń kẹ́ mi nímú ni. Oh, Ebony, get prepared. You are becoming a woman today. Hello? Gori? Gori?
Wow, I have never had it this sweet.
Really?
I'm telling you the fact.
Oh, enjoy gbọ́lá mi. Kò sàgbà ó gbọ́lá.
We.
You sweet, you make me sweat.
Accident tó sọ tó gbẹ̀sẹ̀ lọ́wọ́ ènìyàn tó sọ ẹni tó wà lórí wheelchair.
Ìgbà náà kọ́, ṣé torí ìyẹn ló ṣe wá di dandan kó fárò?
Màámi, ẹ má pè láàárọ̀. Ṣé bó ṣe wà yẹn, ó sì ní ìbálẹ̀ o. Ó ní o.
Ó ní ìbàlẹ̀. Kí ni ìbàlẹ̀ ní í ṣe? Ṣé òun nìkan ló máa kọ́ ní ìbàlẹ̀ ni? Àìmọye obìnrin tó kùtà tó ní ìbàlẹ̀. Àbúrò ẹ̀ tó dúró yìí gan ní ìbàlẹ̀. Kí ni ìbàlẹ̀ wá jẹ́ bàbá bàbàrà fún ẹ?
Bísí. Ọmọ ló mú ọmọ ṣòkígbẹ́ náà, ó ní agbára o. Ṣebí ìwọ sọ mi pé virgin ni Dúpẹ́? Ah, indeed, mo fẹ́, ó dẹ̀ jìn. Àbí ẹni pé èèyàn kan lu gọ́tà ni. Wo, ó fẹ́ bíi. Mo wá rò pé mo kéré ni. Mi ò kébé tí mo wọ̀ lójú mi lọ. Òun kí èèyàn máa fọmọ rodo sínú kànga. Lọ́mọ bóyá máa lọ ṣọ́. Kọ́ máa lọ ṣọ́. Òun ni. Gbé nǹkan mi sára wúyẹ́.
Ẹ̀ẹ́n, Dúpẹ́.
Ẹ ẹ.
Well done.
Dúpẹ́ wo ló ń pè?
Well done.
Ṣé o act fún mi ni? Ẹ ṣé o act fún mi ni? Àbó ń ṣe tíátà fún mi? Jọ, ìgbà tó ń pe Dúpẹ́ ńkọ́, ṣo fẹ́ sọ fún mi pé ìwọ gan fún ara ẹ̀ agánran ni ẹ ni? Kí ni shut up?
Wait, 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 pause. Bísí. Bísí. Bísí wọ́n bẹ̀. No, Bísí. Wọ́n ti ń lẹ̀. Wọ́n náà kì í ṣe virgin. Bísí la tọ́ fẹ́ tọ́. Are you mad? O máa lọ lẹ́yìn. Wèrè. Wasted energy. Kò tí ẹ̀ dógún ọkàn tó dá tọ́ fẹ́ tọ́. Máa bá ìtẹ́ ẹ̀ ní ẹ̀.
Ẹ́ ń gbọ́ Bísí. Àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀ alákatá lọ ká tó fàbọ̀ bẹ́ẹ̀ díẹ̀. Ẹ ṣùgbọ́n kí wá nìyẹn ní ṣe? Kí ni ìwọ ní ìbàlẹ̀ fi ṣe? Kí ni ìbàlẹ̀ jẹ́ bàbàrà fún ọ̀fun?
Ẹ wo. Nǹkan tí mo sọ ò yé yín sá.
Kí ni òye mi ń bẹ̀?
Ẹ sá, kò yé yín.
Lọ́nà wo?
Ok sá, ṣẹ́rí bí mo ṣe wà yìí, nígbà tí mo wà ní school sá, mo brilliant gan. As a matter of fact, first class mo gbé jáde sá. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ pé tá a bá fẹ́ ṣe exam, mo máa ń fún wọn tutorial. Àwọn tí máa bá ṣe assignment ló pọ̀ jù. Àmọ́ lọ́wọ́ tàwa yìí sá, ọ̀nà ti là fún wọn sá. Wọ́n ti wà ahead of me sá. Tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ mi ṣe ló ń tẹ pinpin. Èmi tí mo wá dàbẹ́ tó mọ̀wé àbí tó kàwé tó rí ẹ pé láàrin wọn, mi ò lọ wájú mi. Ẹ sà, mo ń lọ sẹ́yìn ní tí bá ní mi ò lọ ẹ̀yìn, mo ń parọ́ ni, because mi ò dúró lójú kan. Gbogbo ẹ̀kọ́ ń polúkú mo ṣo sí ni sà. Kò sí nǹkan kan, ọ̀nà ọ̀la nǹkan kan kò sí tó ń ṣe fẹ́mi sà. Mi ì jẹ́ kí ṣe àríṣẹ́ má ṣe. Tẹ́ bá ló yẹ yín, kò yẹ yín sà. Ìrìn àjò yẹn ò lọ bó ṣe yẹ kó lọ sà.
Ìkọ̀kọ̀ náà lájọ ń sọ.
Ìkọ̀kọ̀ náà kọ́.
Sórí alàgbà, ibi tí ọ̀rọ̀ yìí yọjú sí òun ni pé bó o ṣe wà yìí, o ò ní problem.
Mo ní.
Máa gbọ́.
Ẹ sà, mo ní.
Ẹ máa gbọ́.
Ẹni fẹ́ yàwó. Pẹ̀lú kí ni?
Sórí tó bá fẹ́ ìyàwó, ọ̀nà máa là fún ẹ.
Kí ni mo fẹ́ fi bọ́ sà? Bẹ́ẹ̀ ṣe ń wò mí sà, níbi tọ́jú orí mi dé sà, ó yẹ kí n máa ṣe fáwọn òbí mi jẹ ni. Àwọn ló ṣì ń bọ̀ mí. Ilé wọn mo ṣì ń gbé sà. Mi ò rọ́wọ́ mú lọ sẹ́nu. Bọ́ọ̀ sọ pé gbà kó jẹ mi lè jẹ. Ìgbà wọn lọ́tún fẹ́ jẹ wọn mọ́? Ṣe bí mi lè kí n máa ṣe fóbi mi at this age? Wọ́n sì ń bọ́ mi ní sà. Mo ṣe ní kò yé yín sà. Ayé mi ò lọ wájú, kò lọ ẹ̀yìn. Ó ń lọ ẹ̀yìn ni, ẹ má yẹ pé kò lọ ẹ̀yìn. Kò tí bá ní mo dúró sójú kankan, mò ń parọ́ ni. Gbogbo ẹ polúkú mo ṣoṣo ni kò sí ọ̀nà. Kọ́ sì máa bọ́ mi níbi tọ́jú orí mi débi jẹ́ kí n máa ṣe fóbi jẹ. Mo mọ́ mi ẹgbà ẹ jẹun wọn mọ́ o. Ẹgbà wo ló tó fẹ́ jẹ? Ilé wọn mo sì ń gbé sà o. Ilé wọn mo ń gbé o.
Alàgbà.
Sà.
Ní tí mo sọ ni pé ẹ gbọ́dọ̀ fẹ́ ìyàwó tó ní ìbálé.
Virgin.
Ẹ̀yin olóyìnbó lẹ máa ń pè ní virgin. Ṣé wàá rí obìnrin tẹ bá fẹ́ yìí tí ẹ pàdé o tó ní ìbálé yìí, ó máa dàbí pé ṣẹ́ sóni. Ṣé ẹ mọ̀ kan tẹ́yìn olóyìnbó pè ní ṣé májíìkì lẹ máa ń pè é àbí? Májíìkì náà ni. Ọlá ìyá máa wọlé lọ́tùn lósì ni. Ó tún wá ní nǹkan kan o. Tó bá ti ń sọ pé àdàbí tí ọkùnrin míì kọ́kọ́ bá gorí òun tàbó tún á gorí òun lẹ́yìn ìgbà tó di ìyàwó tán. Bí ẹni pé nǹkan mi wọ ni fi ọlá tó máa wọlé lọ́tùn lósì. Ẹ jẹ́ mo jẹ́ kí ó jẹ́ kí n rántí ẹnìkan tí mo ṣe jálàbí bẹ́ẹ̀ fún, tóun náà ní irú ìṣòro tẹ́ ẹ ní yìí. Mo ní kó lọ fẹ́ ìyàwó, bóyá ń sọ náà lélẹ́yìí, ó fẹ́ kínní, ó ní kò sí nǹkan, mo ní kó fẹ́ kejì, ó fẹ́ kejì, kò sí nǹkan, ó fẹ́ kẹta. Mo ní kó lọ fẹ́ ẹ. Ìgbà tó lọ fẹ́ lẹ́ẹ̀kẹrin, ẹni tẹ́ ẹ mọ̀ ń gbòòrò ni mi ní dárúkọ rẹ̀, ibi tọ́lẹ̀ gadé. Àyànmọ́ tí yín Mi ì sọ pé ó sọ pé kẹ́ ẹ fẹ́ ìyàwó rẹpẹtẹ o, ṣùgbọ́n ìyàwó kan lẹ́ẹ̀fẹ́ tí ó jẹ́ gbọdọ̀gbọdọ̀ ní ìbálé, tẹ́ ẹ bá ìbálé ń bẹ̀, ìyẹn ni kọ́kọ́rọ́ ọlá yín ló bọ́ sí yín lọ́wọ́, bọ́ọ̀lá yín ṣe jẹ́ nù. Bó ṣe jẹ́ nù àfà. Ní tí mo rí lórí.
Ṣé ẹ̀yin náà ti wá rí sí pé ọ̀rọ̀ tó lágbára lọ̀rọ̀ ẹ bó nínú ayé mi kò ṣeé fi ṣeré rárá o.
Ó lágbára, ó sún sí mi lẹ́nu, ó buyọ̀ sí i. Ìsóní kò ṣe pọnlá, iyọ̀ ní kò ṣe tú dànù.
Thank you.
Ìfẹ́ mi.
Hi,
You're welcome. Dad will soon be here. Uncle freshen up now.
Oh, okay. Èmi gan tí ẹ lè wait. Mi lè wait láti meet soon to be father-in-law mi. Gbogbo ẹ̀ máa pẹ́pẹ́, kí ló ń ṣẹlẹ̀?
Thank you.
Iṣẹ́ ló ń dán yín.
Oh, mo juice ẹ̀.
Ẹ máa mú, máa mú.
Ṣé kò ń ṣe páyà ẹ̀ ń já?
Ààrẹ mo kò tún lẹ́sẹ̀ mi yẹn máa mú àyà mi ò já. Máa kọ́ wa anxious. Ó normal.
Don't be anxious, okay? He'll soon be here. Yeah. It's coming.
Yeah.
Daddy.
You're welcome.
Here you meet Tolu, the guy I told you about.
I remember you have met this face before. Are you the one proposing to my daughter?
Yes, Daddy.
You know it can't be possible. You know the exit? One.
Dad. Daddy.
Two. Kí ló tó ń wojú ẹ̀? She's my daughter.
Daddy, why?
Go out! Out! Gentleman.
Daddy.
Big man, go out!
Dad. Daddy, why?
You can't marry him.
Daddy. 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 Oh, my God.
Counselor, good afternoon, sir.
Yeah, good afternoon.
Counselor, I think I have a problem.
That is why you are here.
Yes, sir. Sir, married woman ni mí.
Okay.
And ọkọ mi jẹ́ olówó gan. Èní Milan, ọ̀la Las Vegas. He doesn't have my time at all. Èmi náà obìnrin ni mí. I want to be loved. Mo fẹ́ ẹni tó máa ní time fún mi, tó máa fún mi láttention. I want to enjoy sex like every other woman does. But even tó bá ti wá sọ pé òkè ní òun jàjà wá ráyè o, ṣúkẹ́ṣúkẹ́ báyìí, ó ti gbà. This is a big problem. He's a one minute man, ó dẹ̀ ti sú mi.
Yeah. A young lady. Nǹkan tó pè ní big problem kò ń ṣe problem rárá. Yeah, you have no problem. Sorry, there are ways you and I can kill that boredom so that you won't be lonely anymore. Sorry, social engagement ẹ o ní láti jáde kó wà pẹ̀lú èèyàn, kọkùnrin dì ẹ́ mú. And I'm saying this, though I will not in any way recommend marital infidelity. No, that is way out of it. And I have to be very careful the way I go about it. Okay?
Mi ò gbọ́dọ̀ sọ wípé mi fẹ́ suggest or recommend anybody lest they take advantage of you, I mean of your loneliness. Okay? Shori, I will volunteer myself. I know me, I will not, never take advantage of you. What I want is for you to be happy, is to make sure that you enjoy your matrimonial, at least you enjoy, you have marital bliss. Tí social event bá wà tí n bá fẹ́ lọ, once in a while call you, we go together so that we'll be able to kill the boredom. Ẹ wípé òun dá wà, òun ṣe ṣólóṣóló, ìyẹn á kúrò. Ṣó wá rí èyí tó sọ nípa ìbálòpọ̀ wípé a ti ṣe ṣúkọ́ṣúkọ́, a ti pọ̀, a ti da tẹnu ẹ lẹ̀, ìyẹn ò ń ṣe problem, and I will tell you why. Àgbo wà tó lè lò, herbal medicine tó máa lò, tó dẹ̀ jẹ́ pé ó máa correct ẹ̀ tó bá ń lò bó ṣe yẹ kó lò. Then fruit tún wà tó máa jẹ, tó yẹ pé tó bá jẹ bóyá bíi 2 hours kó tó di pé. Then we have some nuts tó máa chew, ó máa correct ẹ̀, and you will be able to perform like an able man, and you will start enjoying your sexual life. Okay? Now, why not try and make next week Thursday another appointment?
Thursday.
Yeah.
Okay, sir. Okay. Ẹ ṣé, sir. Thank you very much.
You're most welcome. Come in.
Good afternoon, sir.
Yeah, good afternoon.
Káàsán, sir.
Báwo ni Fíkáyọ̀? Kásán. Ah, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó bá mi sọ lórí fóònù. Ó gbọ́dọ̀ ní nǹkan tí daddy ẹ rí. Sórí nígbà míì, or mostly most times, what the elders see sitting down, the youths cannot. Ṣé ò ń gbọ́ mi? Cannot see even if they climb an iroko tree. Ṣó yẹ? Nǹkan tó wá yẹ kó o ṣe ni wípé kó o béèrè, kó o pè wọ́n, kó o béèrè ìdí tó fi jẹ́ wípé o ò gbọ́dọ̀ fẹ́.
Sir, mo ti béèrè lọ́wọ́ wọn times without number. Daddy ò dá mi lóhùn.
And have you asked the gentleman why your father has to object to the relationship?
Sir, the same thing. Mo ti béèrè béèrè lọ́wọ́ tiẹ̀ náà, òun náà ò sọ̀rọ̀. Ó kàn wá chattered ni.
In that case, you have to let your father know why it is a must for you to marry that guy. O gbọ́dọ̀ jẹ́ kó yé wọn ìdí tó fi jẹ́ dandan o gbọ́dọ̀ fẹ́. Okay?
Okay, sir. Ẹ ṣé gan ni, mo dúpẹ́.
Fíkáyọ̀ ti fẹ́ máa sick báyìí o lórí ọ̀rọ̀ Tolú tẹ ní pé kó má fẹ́. Ó dẹ̀ lóun ti béèrè lọ́wọ́ yín títí títí, ìdí ẹ̀ tẹ ní kó má fẹ́ Tolú pé ẹ̀ ṣàlàyé fún un. Kí ló wá ṣẹlẹ̀, sà?
Ṣe mo ti sọ fún ọmọ mi, mo sọ fún pé Tolu is not the right person fún, and that's all. Kì í ṣe right person fún.
Nǹkan tí daddy ń sọ ní gbogbo ìgbà tí mo bá ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn náà nìyẹn. Mi ò mọ reason.
Ẹ mo sọ fún ẹ pé reason yẹn, èmi nìkan ló yóò dẹ̀ yí òun náà fúnra rẹ̀.
Dad, nǹkan tẹ́ ń sọ látijọ́ iná ni. Ṣé rántí nǹkan tẹ́ ẹ sọ fún mi nípa mọ́mì?
Wọn lóbìnrin ni mo bí.
Bẹ́ẹ̀ ni, obìnrin ó tóbi gan, ṣùgbọ́n àwọn dókítà wọ́n ń tọ́jú ẹ̀ lọ́wọ́.
Sọ mi. Sọ mi. Mo rí wípé bóyá ni mo lè rú làbáyé. Àmọ́ tí mo bá jọlọ́run ní pé make sure wípé ọmọ mi mára dúró lọ́jọ́ ìgbéyàwó. Ah, kó tó mọ ọkùnrin.
Ẹni tó ṣẹ́ ẹ̀gúsí náà ló máa ń jẹ. Ìwọ tí ó bímọ náà ló máa tọ́. Àwa méjèèjì làwọn máa jẹun ọmọ.
Sọ mi. Sọ mi.
Doctor! Doctor!
Bí màmá ẹ̀ ṣe kú nìyẹn.
Dad, and that is the reason why tí mo ṣe decide láti keep sí wish mọ́mì.
Which is beautiful. And èmi náà dey support ẹ, àbí mi support ẹ ni? I supported you. I supported you.
Kí ni reason tí mọ́mì fi wá ní kí n ṣe wish yẹn gan pàtó?
Very good. Sórí gbogbo àìṣedéédé tó ṣẹlẹ̀ nínú ayé mi àti ẹ̀, èmi ni mo fà á. Ìgbà tèmi ẹ̀ pàdé akéré gan. Àkànṣeré ọmọdé ló bá lóyún. But because èmi wá láti ilé àwọn tí wọ́n rí jájẹ, mo wá wo level ẹ̀ sí level mi, mo wá deny pé mi kọ́ ló lóyún. There and then, frustration látọ̀dọ̀ àwọn family ẹ̀ kò jẹ́ kó ráyè láti tọ́jú ara ẹ̀ nígbà tó wà ní oyún. Ṣùgbọ́n tó máa bímọ báyìí, ó bímọ tán báyìí, àìlera torí pé kò sí okun àti agbára fún un ló jẹ́ kó tètè kú bẹ́ẹ̀. So kó tó wá kú ló fi sọ̀rọ̀ yẹn wípé ah, tó bá ṣeé ṣe, since pé obìnrin ló ń bí, òun fẹ́ kó jẹ́ ọmọ tó máa fara balẹ̀, tó jẹ́ pé ọkùnrin tó máa jẹ́ wípé á tọ́jú ẹ̀, tí wọ́n á jọra, tí wọ́n á jọ mọ́wọ́ ara wọn ló máa fẹ́. Which tèmi náà sọ pé ní tí mo fẹ́ kó ṣe nìyẹn. Ṣùgbọ́n sórí tí bọ́ yẹn, ó ò lè fẹ́ ẹ, ó ò lè fẹ́ ìtẹ̀mí ń rí ìwọ ò rí.
But daddy, wish ẹ̀ tó sọ pé òun máa ṣe yẹn. Tolú nìkan ló wà nínú àwọn ọkùnrin tí ò fi ìbálò tí ò fi lo ọ̀rẹ́ mi.
No! Ṣé kí n sọ tọrọ fún ẹ? Ṣé o fẹ́ gbọ́? Sórí àìrìn jìnnà láì rí abuké ọ̀kẹ́rẹ́. Tí ẹ̀ bá rìn jìnnà yóò rí ibi tí wọ́n ti ń fi odó òbúlẹ̀ tán ti fi ń jẹun. Ọkùnrin tó dáa náà sì wà ní society wa ń sìn. Àwọn kan bẹ tó pé wọ́n kọ́ wọn láti lé tán dẹ̀ mọ̀ tán ń pè ní àṣà àti ìṣe. Wàá rí tiẹ̀. That is my prayer. But Tolu, no way.
Ó dẹ̀ máa wò ó ní ìtí ẹ̀ wá ní pé kò fẹ́ mi. Èmi ti gbà kádàrá mi, mo ti gbà bí mo ṣe yàn. Ṣó yẹ? Bọ́ ẹ̀bẹ̀ tí mo wá bẹ́ẹ̀ fún ni pé kó ṣàtì ẹ̀ jọ ràn mí lọ́wọ́ pẹ̀lú ọmọ ẹ̀. Ràn mí lọ́wọ́ bí ṣe máa tọ́jú ẹ̀, òun gangan ló jẹ mí lógún. Tí bá ti tọ́jú ẹ̀ tóun ti wà okay, I'm fine. Èmi á máa bá kàdé mi á wá bí ṣe máa yanjú ara mi. Bòjọ́ nítorí Ọlọ́run kó tiẹ̀ rọ́lá pé ẹ̀jẹ̀ kan náà ló ń ràn nínú vein ìjọ.
Wọ́n jẹ́ gbọ́dọ̀ jáde. Ìwọ ló mọ̀ wù bí. Ìwọ ló mọ̀ wù bí. Ṣé agreement wà láàrin mi àti ìpamọ́ fẹ́ra wa ni? Àbí òun gbà mí ni? Ṣé agreement wà láàrin wa ni?
Ẹ uncle, ẹ kò ní bínú, inú burúkú ò ní bínú. Ká tiẹ̀ kọ́kọ́ gbà yín pé ẹ tiẹ̀ ti gbà yín pé ẹ̀jẹ̀ yín ló ń ràn nínú vein ọmọ yìí. Wọ ẹ̀bẹ̀ kan táwa bẹ̀yìn, ẹ wò bẹ́ẹ̀ ṣe ń wọ̀ ọ̀rẹ́ mi, ìyà ń jẹ́ gidigidi gan o. Ìwọ̀nba tọrọ sísì tèmi gan ń rí òun la fi ń maintain ara wa, tá a fi ń jẹun. Àmọ́ ẹ wo ọmọ yìí, ó yẹ kó ti wà ní school. Àtàrí pé kò sówó lọ́wọ́ wa ni kò ṣe sí school. Ẹ jọ, nítorí ti Ọlọ́run, tẹ́ bá ti ẹ̀rọ gbogbo nǹkan, ẹ̀rọ tọmọ yín, ẹ jọ.
Ẹ gbẹgbẹgbẹ ní sọ̀rọ̀ jáde.
Calm down.
Ẹ gbé gbogbo ẹnu yín sọ, ṣé etí yín di? No, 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 di ẹwẹ́. Ṣé etí yín di? Ṣé ẹ gbọ́ pé mo sọ pé kò sí agreement láàrin mi àti ẹ̀?
Calm down, please. Mi ò like ẹ. I can't, mi lè jẹ́ kẹ́ wá bíbá ẹ kẹ́ máa stress on mi. Mi ò like ẹ, please. Ṣé tí yín di ni? Ṣé ẹ̀gbọ́n nǹkan tó sọ ni? Ó lóun ò fẹ́ ọmọ, ẹ̀yin lọ́mọ wù. Ẹ̀yin kò sí nǹkan tó kàn, kò sí nǹkan tó kàn mọ́. Business yín ni.
Tell them there.
Mo kò dùn mí fún ẹ, òpònú. Òpònú tó mú ọkọ lórí ẹ̀ tó ti tà. Kò lè dùn mí fún ẹ, ọkàn tó bí ìyá ni kò sọpọlọ lórí ẹ̀. Nígbà tí àwọn obìnrin bíi tiẹ̀ ẹ ta dúró ta wá ń bẹ̀bẹ̀ fún nǹkan tí ẹni tó ló fẹ́ fẹ́ ọkọ wèrè, ta ló lọkọ tó ti fún lórúkà ni.
Ọkọ orí burúkú
Nígbà tó wá bẹ̀yàn tó fún mi lóyún tí mo bímọ fún, tó wá kọ ọmọ sí mi lọ́rùn, táwọn àbẹ̀ tó yẹ kó bá wa fi ẹnu sí, kó bẹ̀ẹ́ pé kò tiẹ̀ sojúṣe ẹ̀ lórí ọmọ ẹ̀, ó dúró síbẹ̀ yẹn, ó lanu òṣì, òun sọ pé ẹ kò ní tẹ̀sí náà, kò dùn wọ́n, kò lé pàṣẹ tó fi nà ìyá lé ni ó wà lórí àjà.
Lórí àjà ló wà, ọ̀rẹ́ mi.
Sórí ó ń dúró dè, ó máa mú sórí tó wá ṣe fèmí ó kéré, ṣèbí kò fọwọ́ kò èmi rí, ọmọ ni ò gbà lọ́wọ́ mi, àjàtúkà ni á lu ẹbí, á lu ẹbí fèrè wọ́, àánú ẹ̀ ò ṣe mí sórí gbogbo fáingẹ́lì wèrè tó ń ṣe yìí.
Fáingẹ́lì wèrè wo?
Tó tiẹ̀ fáìn.
Wo nǹkan tó ń pè.
Báwo lẹ ṣe wọlé? Ẹ tẹ́tẹ́ gbẹ ní sọ ẹ ẹ lọ.
Wait.
Báwo lọ bíbí ṣe wọlé náà?
Oh God, allow me answer. Calm down. One point of correction, firstly. Mi ò kí ń ṣe obìnrin bíi tiyín, okay? I am different.
Yes.
Can you see, baby? Thick is big. Flush is big. Can you see?
Ẹrọ̀fọ̀ ní gbogbo eléyìí.
Everything is Oh.
Ẹrọ̀fọ̀ gidi àbàṣà.
Okay. It can be error for year. Torí pé ò nírú ẹ̀ ni, ẹ nírú ẹ̀ lẹ ṣe ń pè lọ́rọ̀ fọ́, ẹni tí ò nírú ẹ̀ ni kò lè mọ iye That's it.
Yé ni.
Ọ̀rẹ́ mi o.
Wọ́n àánú ẹ̀ ṣe mí jù. Àánú ìyá jẹ́.
Ẹ tí ì rí lovers rí.
Gbẹ́nu burúkú sọ̀hún.
Ẹnu ẹ sọ̀hún.
Ẹ̀kọ́ ẹ̀ tó gbẹ̀kọ́, ṣé kò yẹ kó rí ẹ̀ pè ní?
Orí ẹ̀ pé rárá.
Ṣé kò yẹ kó rí ẹ̀ pè ní? Wo
Kò wí tó lọ́wọ́ lòun ò ṣèyàn bíi tiwa jọ owó bó ṣe rí bí òpó. Òpònú ẹjọ́ ìbí kan tí kò dàbí tó ti bí 10.
Hello. He likes them chubby. Okay? Yeah, baby.
Yeah. Ilẹ̀.
Ká tẹ̀ wá gbọ́ pé ọkọ ẹ̀ ń lé ògbẹ̀kọ́ ni. Ṣé o wá rí pé ẹni tó ṣe orú nǹkan báyìí fún obìnrin ẹgbẹ́ tiẹ̀, ó máa ṣe fún wọn náà ni? Ṣé nǹkan tó yẹn ni?
Ẹ mo game yìí play ni. I play mine different.
Ẹ̀rọ̀fọ̀ lélẹ́yìí, ẹ̀rọ̀fọ̀ gidi, àwọn ọdún yín, àwọn máa lè Kí ló
bímọ mi síbò mi. Ìyá
ẹ wo Ẹni tó
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀bẹ bù ú. Ṣé bẹ́ẹ̀ náà la máa fi sọ? Please tell me, kí ló ṣẹlẹ̀ ní pàtó láàrin ìwọ àti daddy tó fi wá dológun ẹ lè fẹ́ra yín, ẹ lè fẹ́ra yín? Tolú, please talk to me. Hey, ìwọ náà ò tún sọ̀rọ̀, ìwọ náà ò sọ̀rọ̀ àbí? Mo béèrè títí lọ́wọ́ daddy náà, àwọn náà ò sọ̀rọ̀. Please tell me, I only need to know. Tolú. Ṣé fẹ́ pa mí ni? Ṣé wọn àti daddy fẹ́ pa mí ni? Ah, Tolú, talk to me now. Okay, okay. Ẹ ṣe mí léṣe, Ṣẹ́gun, ẹ ṣe mí léṣe. Tọ́rọ̀ èmi àti Tolú ò bá tún ní ìfìlè bọ́ sí. I'm sorry to tell you this. Mo máa give in sí which àwọn guys tí mo ti meet before Tolú o.
Is that a threat? Are you threatening me? Lọ ṣe tó bá fẹ́ ṣe. Kó o kùnà tí pé ó ní tí màmá ẹ sọ fún màmá ẹ tó kú. Ní tí màmá ẹ dẹ̀ ń fẹ́ yẹn gan-an ni mò ń ṣe. But kò ń ṣe irú Tolú ni wàá fẹ́. I am your father. O ò lè fẹ́ Tolú, that is just it. O ò lè fẹ́ Tolú. Tolú is not the right choice, not the right man for you.
Dad, Daddy. My God.
Remember, you once rushed to me telling me why you must marry a virgin. Pronto, I give you one. Now, tell me what has transpired between you and Fikayo's father. You know, òkú kì í farapamọ́ fẹ́ni tó fẹ́ sin.
Bẹ́ẹ̀ni sá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, òkú ni bíbá mi lè farapamọ́ fún yín sá.
Sir, my great in-law. Yes.
Ṣeré bóyá bí mo fẹ́ jẹ́ sugar daddy fún, mo fẹ́ fẹ́ sílé gan gẹ́gẹ́ bí aya mi. Yeah, I need something of such. Suzy, Zuzu, that's my baby. Yes, ọ̀rẹ́ náà ni mo bá brother ẹ̀ sọ lọ́wọ́ yẹn ń lọ mi. Ṣé bó ṣe ń wù mí? Kò sí pé mo fẹ́ máa mú ẹ ṣeré pé mo fẹ́ yẹn bí wọn alẹ́. You are of my daughter's age, so I want you to be a friend, make her happy, because she's the only child that I have, and she's my life.
Oh, wow.
So I want you to be a partner, do everything together with her, but just forget it. Anything that you need, I am ready to do it.
And that is done, baba. That's done already.
Eh?
Ìbọn òun ló jókòó yìí, ìbábúrò tèmi ni. Wọn ò bí dáa kó yí òun mi padà.
Eh?
Kò sí àṣẹ tí bá pa fún láyé báyìí kò lè yí padà. Ìgbà tí ìwé ni mo ti lò óbì lọ́wọ́ ẹ̀. Òun rẹ̀ chief ọba.
Àná mi.
Òun nìyẹn. Òun ni wo bí from today ó ti di mi sísọ bá lánàá. Ó jẹ́ àmọ̀ pé nílé wa wọ̀ kí wọ́n má rẹ̀ lọ. Ó ṣàmù ṣàlẹ̀ wa. Ojú kan làdá máa ń ní. A kì í yan àlè o. A kì í ní boyfriend o. Ojú kan tó máa kọjú sí rèé o. Mi ní fẹ́ gbọ́ pé bóyá ọ̀rẹ́ mi ni a kàn test ara wa. Ó kàn máa message mi. Mi fẹ́ gbọ́ o. Kò sí pé bóyá fẹ́ gbọ́ any story mọ́ o. Ẹ sàyẹn náà, ẹ jẹ́ kí n sọ̀kan yẹn kó sink sórí ẹ, jẹ́ kí n rán létí. Ó mọ òrò ìdílé wa o. Ó mọ bọ́yẹ ṣe ń lé wa o. Ojú kan làdá ní o. Mo ń tẹ̀mọ́ ẹ létí sí o. Má lọ disgrace wa o. O kò sí problem sir.
Àná mi.
Sir.
Òun wá ti bíi pé sójà ni ẹ.
Ah, ẹ rọrọ, not directly.
Ológun oṣológun rí ni.
Uncle wa tá a gbé lọ́dọ̀ ìdàgbà. Ah, ológun ni wọ́n. Ọ̀dẹ̀ yìí. Sir! Sir! Yeah.
So, èmi mo ní.
Ẹ̀yin lẹ́ni forever, sir.
This is wonderful.
Ẹ̀yin.
I appreciate my in-law. Ó dàbí pé lẹ́ẹ̀kan tá à ń sọ̀rọ̀, ó sọ wípé project tó ń ṣe lọ́wọ́ pé ó ní ìdówó kan.
Yeah. Yeah.
He said 100K.
Bí 100,000 naira ti sáré gan, sáré sọ̀tún.
100K. Fortunately, I have money cash here that can do.
Ah, a ti sáré gan lórí ọ̀rọ̀ owó yẹn.
Ẹ kò sí wàhálà. You don't need to run again. I think I have 100,000 naira.
Ọ̀nà kó wọ́n school tán, ó sì wow. In fact, ilé ìtẹ̀sẹ̀ gan ló jẹ́ o. Má lọ da owó jẹ bẹ́ẹ̀ kó dání jàre o. Ó jẹ àbáwọ̀ ní ṣé mọ́tò mi ni.
Give it to the brother.
Bá mi kówó tètè àbí kìíní. Ẹ ṣe kan sà. Ẹ jọ ara yín sà. Ẹ ní fọ́n sà. Ẹ pẹ̀lẹ́.
Eh.
Ẹ ní fọ́n sà. Ẹ kò sí ilé Ọlọ́run ti ní pé bí ọ̀rọ̀ yìí máa dá ìrọ̀lẹ́ wọ́rọ́wọ́.
Bẹ́gbọ́n mi ṣe máa ń ṣe tiẹ̀ ní mo sọ fún yẹn ní.
Ṣé project yẹn ò lè ní problem abẹ́?
Àtọ̀ àtọ̀ ní problem.
Susan, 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 wá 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 wá, ah, ṣe bí kì ló ṣẹlẹ̀? Má ṣe báyìí wá ní sọ̀rọ̀.
Oh, baby ni oh, baby ní sùúrù, ní sùúrù.
Mo máa gún ẹ. Ó ní sùúrù.
Ó yẹ kó understand mi. Látàlẹ́ àná ló ti bẹ̀rẹ̀ kíní tó ti ṣe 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 up till now. Jọjọ.
Kò má tàbí ní tẹ́yọ̀ kan náà ló máa ṣe. Bàbá ọ̀tẹ̀ sáyọ̀.
Ní sùúrù, mọ̀ kébi tí mò ń lọ wá important. Ṣé ìfàdé tó ti máa dúró?
Àwọn àbí wèrè lè chief ni.
Hey now, try to
Ẹ kí chief dúró, eléyìí ò lè dúró. Nǹkan tuntun ẹ̀ níwájú ẹ fẹ́ pẹpẹ àti
baby. Oh, baby. Ah, no, no, no.
ló ṣe ẹ farabalẹ̀ jẹ́ ká tí ẹ gbọ́ náà. Wèrè chief tó ń sọ̀rọ̀ yẹn. Ṣé ó mọ̀ ó gùn? Kí ló fi pariwo?
Ah, Chief. Bàbá yẹn ṣiṣẹ́ first class ni o.
Jù mí lọ.
My baby ṣe díẹ̀.
Ẹni wèrè yà lọ sókè.
No, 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 no.
Àwọn ó yá di mímú já ṣe bí díkíní mú kí ló díkíní mú.
Ah, tó jẹ́ kí ó mọ̀ pé ilé iṣẹ́ mà ní baby o. Ah, no, no, baby.
Ó yá bẹ́ẹ̀dì tì mí lára.
Ah, baby.
Beautiful. Beautiful.
Ó fi gbá mi.
Kí ló fi gbá?
Ṣé kò bó?
You are silly. You are silly. Mo ti wà lẹ́nu náà 2 minutes ago. Gbogbo ń tẹ̀sán pátápátá ni mo gbọ́. Besides, tí mi ò bá rán driver mi pé kó lọ mú kankan wá, ńṣe ni ẹ ti máa gbúrò ọkọ̀ ẹ ti túká. Ebi o sọ pé ẹ̀gbọ́n ẹ ni, brother and sister from the same womb, ẹ wá jọ ń collabo.
Ẹ kí lè ṣẹlẹ̀? Ó ti mọ̀ náà nìyẹn, ó lọ ṣe káì má.
Tolú.
Ó ti mọ̀ náà nìyẹn, ọ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé kìíní ẹ kí ló lè tó yẹ káì ṣe kí lè ṣẹlẹ̀.
With my money.
Ọ̀gbẹ́ni kó sì kó orí jọ ṣe with my money. Àwọn afọwọ́ ẹ̀ tó gẹ̀lẹ̀ jẹ́ ní kíní ẹ. Ẹ múkùn ní ara ẹ àfọwọ́ ẹ pẹpẹ kí ló jẹ́ ṣe bí wèrè ṣe bí Ọ̀gbẹ́ni bọ́ọ̀bù kó fi jọ ó dẹ̀ ṣe bí pé ó pàtẹ́wọ́ ṣì kan fún mi.
Ẹ fi owó tèmi tó gẹ́lẹ̀ ṣé o fẹ́ nà mí?
Ẹ kí ni ẹ? Ẹ ṣe fẹ́ àtàkì mi. No, ṣe fẹ́ àtàkì mi.
Lẹ́nu lẹ́nu Tolú.
Ẹ lẹ́nu mi. Ẹ lẹ́nu mi. Ẹ ìwọ mélòó?
You will regret this. You will regret.
Màá nà ẹbí kò kú. Màá sáré fọ́ sí àbúrò rẹ̀.
Chief Oluwasanmi, Obalana.
Thank you.
I want to plead with you to concern the event that has happened to the trash bin of history. Ẹ jẹ́ ká gbà wípé ìkan nínú àwọn ugly past Tolú nìyẹn. You want to tell me who doesn't have a past? Àní ká tiẹ̀ dúpẹ́ wípé àṣìṣe yẹn kò fà mí lọ. Though I understand that it pains for you to have been taken on such a ride.
Èmi ò tiẹ̀ rí tiẹ̀ yẹn rò rárá. My major concern is that of my daughter, because I want the best for her. I have made several marriage attempts after the demise of her mother. It didn't work. So it's the only one that is left with me. And I want the best for her. And I won't allow any gold digger to make my daughter's life miserable once again. That's just the issue.
Well, Chief, on my honor, he's for real. Should anything go wrong, I should be held responsible.
Shafzi on the singer, London Bull. Hello, Sisi, Aduma Adán, ọmọ tó rẹwà, tìrẹ ni mo ṣe.
Hold on, please. Ẹ jọ̀wọ́ bèrè àǹtí Tiwa.
Báwo ni? Ó mà yẹ ẹ. Ọmọ nǹkan kí ló tó gbé wa?
Ẹ wo, mo ní pé kó rẹ mi máa bá mi mójútó. Tí bá ní kí n gbé wá sí, ó mọ máa rin ni, kò dẹ̀ ní jẹ́ ráyè tètè ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ tí ẹ rí, mo tiẹ̀ like ẹ̀. Sórí wedding làwa ṣe ń bì lé ni. So immediately tán bá ṣe tán, mo fẹ́ kó try kó tied up every angle. Ṣùgbọ́n
Kò sí wàhálà, ẹ jẹ́rìí mi.
màá dẹ̀ ṣe é dáadáa.
Ẹ ṣe wà, báwo ni?
Ìyá.
Ó ga o. Àárọ̀, very lucky lady. Pẹ̀lú ọmọkùnrin tó dúró tán. Ọlọ́run ṣe tèmi náà fún mi o, má jẹ́ ó pẹ́ o.
Ó mì pé wedding táwa ṣe ń bì lé ni arọ ló fẹ́ ṣe.
Ṣé òun wáìnì mi ni? Ó máa ló mọ̀ ni.
Èmi ò mọ̀ o.
Arọ ni o.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣé béèyàn náà ni? Kó lóun ṣe ti gbogbo wa náà.
Ẹ mú tọrọ tèmi ni. Wọ́n níbi tó bá ti ń ṣe nǹkan re, béèrè fún tiẹ̀ ń bẹ̀.
Ọlọ́run á ṣe tiwa náà.
Ẹ̀hẹ́n. Àrọ̀ tó ń fi tán yí báyìí.
Ọlọ́run máa mọ bó ṣe ń ṣiṣẹ́. So ẹ jẹ́ ká tètè lọ máa.
Ṣé kinní yẹn ló wá kù báyìí?
Shafzi on the singer, London Bull. Hello, Sisi, Aduma Adán, ọmọ tó rẹwà, tìrẹ ni mo ṣe, bébí mi tó rẹwà. I just wanna know you, ṣó dẹ̀ wá pa. Fẹ́ ló ń pa mí o, pa mí bí ọtí o, ọmọ mi wá bí o, wá bí máa lọ, má fi mí lẹ̀ o. Ìwọ ní tèmi, èmi ní tìẹ, má fi mí sílẹ̀ o. Please don't leave me alone. Ìwọ ní tèmi, èmi ní tìẹ, má fi mí sílẹ̀ o. Ìfẹ́, ìfẹ́ ló so wá pọ̀ oníjà. Ṣùgbọ́n má jẹ́ kójú tó rọ̀ yìí dá. Ìfẹ́, ìfẹ́.
The groom. Hey. Kó àjọṣe alẹ́ mi ṣe èyí tó kù ó ṣe máa dìá ire náà kárí láìpẹ́ láì jìnnà. A dúpẹ́ fọ́lọ́run, Olúwa ṣeun, ó ṣe. Ah.
Yeah. Oh yeah, come now, come now, come now. Gbé kẹ̀kẹ́ wọn. Ṣe. God bless you.
Ó ní lọ́yọ̀ ayọ̀ rẹ, ọjọ́ ayọ̀ rẹ. Oya, assist, assist.
My God. Báwo ni o bá ṣe dùn tó tó bá lè rìn?
Ọjọ́, that's good.
Wait, wait. Daddy, I think I can do it.
Yeah. You can do it. Do what?
Just leave me, leave me.
Eh? Ó ní kẹ́ ẹ fọ́ sílẹ̀. Ẹ bó ni.
Yes, Daddy. Something keeps telling me I can do it.
Something tells you you can do it.
Yes.
That's good.
Let me try, let me try.
That's good.
Oh, Daddy.
Ẹ fi sílẹ̀ mẹ́yẹ, fi sílẹ̀ mẹ́yẹ. That's good.
Daddy. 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 Congratulations to us.
What is this? This is wonderful.
Thank you, Mommy.
Wait, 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 hold on, hold on. Babe, kí ló ṣe lájọṣe? Òun pretend tẹ́lẹ̀.
Pretense? No.
Sorry. Ah, Fikayo.
Yes, sir.
Pẹ̀lẹ́. Báwo ni ti exercises tí mo fún ẹ pé kó máa ṣe? Ó ń ṣe dáadáa. Kì í ṣe pé o dúró de ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ lè tí mò ń ṣe fún ẹ yìí. That is the only way you can help yourself. Gẹ́gẹ́ bí mo ṣe ti sọ fún ẹ tẹ́lẹ̀ wípé 50-50 lọ̀rọ̀ yìí. And 50-50 yẹn, ó wà lọ́wọ́ tiẹ̀, ó wà lọ́wọ́ tiwa. Ṣùgbọ́n hope wà fún ẹ tí o bá ń ṣe àwọn exercises tá a fún ẹ déédéé lágbè kó wà okay. You can see it's getting better right now. So má jẹ́ kí ọkàn ẹ kó ṣojo. Wàá máa dúró lẹ́ẹ̀kọ̀ọ̀kan. By the time tó bá dúró yẹn, kó máa count one, two, three, four, five. Tó bá ti di wípé ó bá ti ń fẹ́ rẹ̀ ẹ́, jókòó, sinmi, tún dìde. Tó bá dé stage, wàá kọ́kọ́ máa rí bẹ́ẹ̀ ni pé ṣe ló ń gbẹ́sẹ̀ gbígbà tí ìkókó kọ́ bẹ̀ sí ní rìn tó ń ta gọ́gọ́. But at the end of the day, wàá rí i pé o máa bẹ̀rẹ̀ sí ní lè gbé ẹsẹ̀ yẹn, and that is the only way you can help yourself. Ṣùgbọ́n tiwa ní láti gbìyànjú, èyí tó kù ọwọ́ Ọlọ́run ni á dẹ̀ jẹ́ kó ṣeé ṣe. You understand? So please try to help yourself. Má ṣojo.
Thank you, sir.
Ọ̀rọ̀ mi yé?
Thank you so much.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé gan, mo dúpẹ́, sir.
Yes! Ọlọ́run!
This is
This is a miracle. This is a miracle. Ah! Ah! Àwọn dáadáa ò ṣe.
Ọlọ́run ṣe.
Ọba
Ṣé mo lójú rẹ wà, mo dúpẹ́ o. Ìyìn ògo Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé o, bàbá ṣé o, ṣé bàbá. Ah, Ọlọ́run ṣé o. Ẹ mọ̀ ṣé, mo mọ̀ dúpẹ́. Ah.
Shabzy on the singer, London Bull. Hello, Sisi, Aduma Adon, ọmọ tó rẹwà, tìrẹ ni mo ṣe, bébí mi tó rẹwà, àpọ́nbẹ́pọ̀ rẹ o, I just wanna know you. Ṣó dẹ̀ wá pa, ìfẹ́ ló ń pa mí o, pa mí bí ọtí o, ọmọ mi wá mi o, wá bí máa lọ, má fi mí lẹ̀ o, ìwọ ní tèmi, èmi ní tìyẹ, má fi mí sílẹ̀ o. Please don't leave me alone. Ìwọ ní tèmi, èmi ní tìyẹ, Shawty, don't